Ojú la rí, ẹ̀dá kankan ò rí nú. Àlọ́ ògùn láyé, ayé yìí ta. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n fẹ́ ní tọkàn mi fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n bá lọ ẹni tọkàn mi bá lọ. Ṣóun lọkàn mi fẹ́. Ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ n fẹ́, torí pé èmi mo mọ̀ tí mo rí. Ẹ jẹ́ kí n fẹ́ ẹni ọkàn mi fẹ́, torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ìfẹ́ tí mo ní sálà.
Onídèǹdé o. Ṣẹ́wọ́dé náà àṣọwé. Ẹ̀yin kọ̀ọ̀kan rẹ̀. Òdòdó. Ìyá rẹ̀ dọ̀bọ̀. Ọlágùntàn. Onídè ọmọdé. Dédédé ọmọdé. Onídè. Onídè. Ó ṣí, ó ti ṣí. Gbẹgbẹ, ó ti ṣí.
Ilá tó láforítì ní kó.
Ilá tó láforítì ní kó.
Ikọ̀ tó láforítì ní wẹ̀wù ẹ̀jẹ̀.
Ikọ̀ tó láforítì ní wẹ̀wù ẹ̀jẹ̀.
Òròmọdìrẹ tó láforítì ní dàkúkọ.
Òròmọdìrẹ tó láforítì ní dàkúkọ.
Kò síṣẹ́ tí kò ní yà.
Kò síṣẹ́ tí kò ní yà.
Ohun ojú ohun sì ń rí kò kéré.
Ohun ojú ohun sì ń rí kò kéré.
Tó bá dàgbà ní gbara rẹ̀ lọ́wọ́ ìyà.
Tó bá dàgbà ní gbara rẹ̀ lọ́wọ́ ìyà.
Ẹ gbóhùn sókè.
Tó bá dàgbà ní gbara rẹ̀ lọ́wọ́ ìyà.
Ọmọ iléèwé tí kò láforítì kì í kàwé já.
Ọmọ iléèwé tí kò láforítì kì í kàwé já.
Ṣó yé yín? Ọmọ iléèwé tí ò ṣe kí ni?
Tí ò láforítì.
Kì í ṣe kí ni?
Kì í kàwé já.
Ìtókù dẹ̀ kù sí yín lọ́wọ́. Irú wọn ní ń da alábàárù nígbẹ̀yìn.
Irú wọn ní da alábàárù nígbẹ̀yìn.
Èwo nínú yín ló fẹ́ da alábàárù nígbẹ̀yìn? Kó nawọ́. Ẹ nawọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ sún ṣòkòtò yín dáadáa. Ẹ sún ṣòkòtò ẹ dáadáa. Ta nínú yín ló lè sọ nǹkan tó kọ́ nínú nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí? Dìde kó sọ fún wa.
Olùkọ́, ohun tí ẹ̀kọ́ yìí kọ́ wa, ó kọ́ wa wípé ká máa ní àforítì ní gbogbo ohunkóhun tí a bá fẹ́ ṣe.
Ẹ ṣe alátẹ̀wọ́. Ta ló tún lè sọ nǹkan tó kọ́ nínú nǹkan tá a ṣe kà tán yìí?
Ó kọ́ wa wípé ká máa láforítì, ká sì máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, nítorí onísùúrù ní fún wàrà kìnìún.
Ẹ ṣá ní bàbá àtẹ́wọ́. Ẹ ṣá ní bàbá àtẹ́wọ́. Èwo nínú yín ló tún lè sọ nǹkan tó kọ́ nínú nǹkan tá a ṣẹ̀ṣẹ̀?
Ìbéèrè tèmi kò papọ̀ mọ́ nǹkan tí ẹ kọ́ wa. Ṣàdédé ni ìyá àgbà pariwo lálẹ́ àná pé ọ̀sán já, ọ̀run dọ̀pá. Mo wá fẹ́ kẹ́ ẹ láyé mi, kí ni ìtumọ̀ ọ̀sán já, kí dẹ̀ tún ni ìtumọ̀ ọ̀run dọ̀pá?
Jókòó. Ohun tí wọ́n ń pè ní ọsán, òun ni okùn tó wà lára ọfà. Ṣé ẹ wá rí ọfà tó ṣe korondo, òun náà ń pè ní ọ̀ọ́rún. Ṣé ẹ wá rí ọsán tó di ẹnu igi ọ̀ọ́rún tó bá já pàtì, ọ̀ọ́rún á wá nà, á tún dọ̀pá. Òun náà ṣe máa ń sọ wípé ọsán já, ọ̀run dọ̀pá. Ṣó yé yín àbí kò yé yín? Ẹ gbóhùn sókè. Ó yé wa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a tún padà sínú òǹkà wa.
Ilá tó láforítì ní ń kó.
Ilá tó láforítì ní ń kó.
Ikàn tó láforítì ní wẹ̀wù ẹ̀jẹ̀.
Ikàn tó láforítì ní wẹ̀wù ẹ̀jẹ̀.
Òròmọdìrẹ tó láforítì ní dàkúkọ.
Òròmọdìẹ tó láforítì ní dàkúkọ.
Kò síṣẹ́ tí kò ní yà.
Kò síṣẹ́ tí kò ní yà.
Ohun ojú ohun sì rí kò kéré.
Ohun ojú ohun sì rí kò kéré.
Tó bá dàgbà ní gbara rẹ̀ lọ́wọ́ ìyà.
Àbẹ̀bí, èé ṣe ọ́? Ojú rẹ tí mò ń wò yìí ó kọ́rẹ́ lọ́wọ́.
Ṣebí bàbá mi ni. Wọ́n ní àwọn ò fẹ́ jẹ́ kí n tẹ̀síwájú nínú ìwé kíkà.
Kí wá ló fẹ́ kó o máa ṣe?
Ó láwọn fẹ́ jẹ́ kí n kọ́ṣẹ́ onídìrí.
Onídìrí?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà sì dára.
Kò dára, má tàn mí. Ó ti gbàgbé orin tólùkọ́ máa ń kọ́ wa ni wípé bí o bá kàwé rẹ, bàtà rẹ á dún kókó kà. Bí o bá sì kàwé rẹ, bàtà rẹ á dún ṣẹrẹrẹ nílẹ̀. Ìwọ náà ló sì sọ fún mi pé màmá rẹ ní pé ìwé kíkà ó dàbí ìtàkùn, ọ̀la rẹ̀ sì dàbí ẹ̀kagi. Bí o bá ṣe mójútó ìtàkùn rẹ lónìí, lẹ̀kagi rẹ ló ṣe gbòòrò tó lọ́la.
Lótìtọ́ ni, Àbẹ̀bí. Àmọ́ màmá náà ló tún fi yé mi pé ìwé kíkà kọ́ ló ń ṣe ìdíwọ̀n oríire ẹni. Wọ́n ní iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń débi gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, ṣe là ń tẹra mọ́ṣẹ́ ẹni. Pàpàǹbarì rẹ̀, àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ.
Ṣé bí ti ìwé kíkà wà ni?
Wò ó, ẹni tó kọ́ṣẹ́ lénìí, ó lè padà gbẹni tó kàwé gboyè sẹ́nu iṣẹ́ rẹ̀ bó dọ̀la.
Àbẹ̀bí, Àbẹ̀bí, òtítọ́ kúrò nídìí wọ́tò wúrò yìí látàárọ̀. Ìkéré ìkéré ìgbà àbí kí ni wọ́n ń porúkọ rẹ? Ó yá, máa wá lọ. Ẹ ó tún máa sọ̀rọ̀ nígbà míì. Ó yá, jáde bí àárẹ̀ ẹlẹ́jọ́ òfò yóò mọ rojọ́ bú ìṣẹ́wájú ọjẹ́ mo ṣe é dáadáa òsì kí nìkan náà. Bẹ́sẹ̀ lẹ̀ kí ni bá ká.
Ẹ̀gbọ́n mi, ẹ dúró. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè pé kí ló dé tẹ́ fi mú lọ sọ́dọ̀ ìyá Àjíhùn onídìrí tó fi jẹ́ ọ̀dọ̀ ìyá Bíléwùmí onídìrí lẹ fẹ́ mú mi lọ?
Àbẹ̀bí oníbèèrè, èmi mọ̀ pé ò ní gbẹ́nu rẹ lọ́wọ́, àmọ́ jẹ́ ń dá ẹ lóhùn béèrè tó béèrè lọ́wọ́ mi. Sórí yàtọ̀ fún pé ìyá Bíléwùmí jẹ́ gbajúgbajà onídìrí nínú ìlú wa yìí, kò séyàn tó mọrún dì tó bó o ṣe rí òun nìkan ní nínú ìlú wa yìí. Bí wọn náà bá débẹ̀, ó fojú rẹ̀ rí. Àmọ́ nǹkan kan ni o, kò gbàgọ̀jẹ̀ fáwọn ọmọọṣẹ́ rẹ o, jẹ́ kó rí rẹ ó pé o. Bó o bá ilé sòsì tó fọjọ́ rẹ sùn mí, Àbẹ̀bí, ìlú jàtìjàtì sí ọ lára. Kí ni nǹkan tí mo ti ń sọ? Ìwọ náà kò mọ ọ̀rẹ́ ẹ̀gbọ́n tó ní wo tí ó bọ̀ lọ́jọ́ náà, ó yẹ kó sì rẹ nìṣó.
Ṣé màá ṣàrò oúnjẹ jẹ ń bẹ̀?
Tó fi sí ọ ní àbí àwọn àgbà mi torí Ọlọ́run, àbúrò òfòwò lélẹ́yìí kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ kó sì rẹ lọ sí yé. Dáadáa ẹ̀rí kan náà kí ni. Tó ń bẹ̀ ń ìyá Bíléwùmí, ìyá Bíléwùmí.
Nánú.
Àwa ni o.
Alátòkẹ́ látòórọ̀ tí ń dúró dì ọ́, ọ sì dá mi dúró, mo sì fẹ́ jáde ní sọ̀rí pé mo ti kàn dẹ́dẹ́ kò dúdú.
Ẹ dákun, ẹ má bínú, ó tòwó rẹ̀ náà ló dá mi dúró látòórọ̀. Ẹ sáà mọ àbúrò mi tí mo sọ fún yín pé mo fẹ́ kẹ́ bá ń kọ́ṣẹ́ òun rèé. Ẹ dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe mọ́ ń dirí fáwọn èèyàn tójú wọn mọ́ ń gún régé, mo fẹ́ kẹ́ bá mi kọ́ bẹ́ẹ̀.
Sọmọ dáadáa ni, ṣé kì í fẹ́ wọ́?
Kò sí ohun tó jẹ́ ọmọ dáadáa ni o, bó ṣe wà kì í kọ́ṣẹ́ o, kì í kọ́ṣẹ́, kì í sì jalè. Bí ẹ bá ní ojú kò sí náà ní ojú kò sí, bó ṣe wà wọn. Àmọ́ nǹkan kan ni o.
Kí wá ni o?
Oúnjẹ yìí náà ni ó lè jẹun kú lójú oorun lójú ayé, oúnjẹ yìí náà ni wọ́n ti fi ṣe oúnjẹ nìkan ni.
Tó bá ṣe pé tó ń jẹ ni ẹ fi yín lẹ̀ fún mi, ó bá mi náà lónìí.
Ẹ ṣeun.
Tó bá ti ṣe pé kò ń jalè kì í sì ń fẹ́ wọ́, kò sí wàhálà.
Kò sí yìí bẹ́ẹ̀. Ẹ dákun, sóyọ́ bẹ̀rẹ̀ lẹ́nu.
Ó rárá o, ó mọ̀ wálé mi o, ṣèbẹ́ rí i pé mo ti múra, mò ń jáde lọ, ṣùgbọ́n tó bá ti dòwúrọ̀ kùtùkùtù ní ọ̀la, ẹ jẹ́ kó máa bọ̀. Tó bá sì ti ń bọ̀, kó mọ ọtí àdúrà rẹ̀ dání wá.
Kò sí ìyọnu, sí bá àárọ̀ ọ̀la ni ìmú padà wá. Sẹ́ẹ̀nì nìṣó, Àbẹ̀bí ni o.
Ee, Àbẹ̀bí olóríkì mi.
Kí wọ́n dáadáa.
Ọmọ pọ̀ ikọ̀ níṣẹ́ tó orúkọ mi.
Ìwà
olórúkọ mi ní ọ́. Má dáa lóhùn nǹkan sẹ́wọ̀n mi ọ̀bí ọmọ ní sọ́gbọ́n mi.
Ó níwà.
Ọmọ sẹ́.
Lékelèké lẹgbẹ́ àwa kò lè pọ́n láṣọ. Àwa kì í ṣẹgbẹ́ àparò aláṣọ pípọ́n. Lékelèké lẹgbẹ́ àwa kò lè pọ́n láṣọ. Àwa ò dẹ̀ kì í ṣẹgbẹ́ àparò aláṣọ pípọ́n. Lékelèké lẹgbẹ́ àwa kò ní pọ́n láṣọ. Àwa ò dẹ̀ kì í ṣẹgbẹ́ àparò aláṣọ pípọ́n.
Lékelèké lẹgbẹ́ àwa.
Ṣé kó tún gbẹrin ó di ìṣòro fún ọ? Ọ kí mo kọ́kọ́ dákẹ́ mọ̀ mo gbórí burúkú tó mọ̀ ṣeun. À ń ṣe ìgbáradì lọ́wọ́, àyàfò ló máa mì ló ó yẹ kí n kó fàyà fún ọ láyà ni.
Yóò padà oko wọn ni ngbẹ́rí tí ń wò bí amọ̀kùn mẹ́kọ̀ọ́.
Mi ò ń wò ní ó bá ń bù ó gbọ́ kó tó ṣojú bí ẹ mọ́, ó yá kọ orin tó tún kọ.
Lékelèké lẹgbẹ́ àwa kò lè pọ́n láṣọ. Àwa kì í ṣẹgbẹ́ àparò aláṣọ pípọ́n.
Lékelèké lẹgbẹ́ mọ́ bínú.
Ẹ ṣe yẹ.
Lékelèké ni kì í sádàbà lékelèké.
Ìyá àdàbà. A ò lóko, a ò lódò. Ṣé mo ní olùlù? A ò lóko, a ò lódò. Orin níṣẹ́ wa o, ẹ sá máa pè wá lóde kẹsì mọ́ náwó o. Àyìnlá mo tútù dé bí mo ti ṣe Àyìnlá mo dé, mo yọ wẹ́rẹ́ bí ọjọ́, mo là kanlẹ̀ bí oṣù.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Àyìnlá Kéwì.
Ẹ ǹlẹ́ o.
Dákun, jẹ́ n rí ọ.
Ẹ ṣé ò sí o.
Ọ̀rẹ́ mi yìí yóò ṣègbéyàwó.
Ah, ẹ kú oríire o. Ìyàwó sì ní mẹ́ni.
Mo sì ti aróyìn ẹ fọ́rẹ́ mi pé Àyìnlá Kéwì o, ó ń kọ yàtì nínú orin.
Ẹ wo, wọ́n ní ẹ mú orin kọ gidi, ẹ sì mú ewì ké. Ẹ jọ̀ọ́, ẹ wá ṣeré fún mi dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ bá dẹ̀ wá, inú mi máa dùn o. Mo ti gbọ́rọ̀ yín káàkiri.
Ẹ ṣeun, ẹ kò sábúrú. Ẹ mọ̀ pé agbétiwọ́ ò níṣẹ́ méjì ju kó dáró. Alùkò wa tẹ̀sí wò yóò lọ́nà méjì ju kó kóṣù. Bí lékelèké wa bá ti jí, ìgbẹ́ ẹfun là máa ń gbé gẹ́ngẹ́. Òun náà mọ̀ wá kó tó di pé ó ní ká wá ṣeré fún yín. Ẹ níjọ́ ìyàwó ọ̀hún á ṣeré, kódà yóò dùn ju bẹ́ẹ̀ ti lérò lọ.
Ẹ ṣé o, ẹ ṣé.
Àmọ́ ìjọ́ wo gan-an nìyàwó ọ̀hún bọ́ sí?
Oṣù tó ń bọ̀ mọ́ ni.
Ọjọ́ 1 oṣù tí ń bọ̀.
Ẹ ó dà, ẹ kò sí wàhálà, àmọ́ ó mọ̀ pé àmọ́ ń gbowó.
Àyìnlá fiyún lẹ̀, yóò fún ọ lówó mọ̀nà káì.
Ẹ tó bá ti jẹ́ towó òun pé kékeré ni, ẹ fọkànbalẹ̀, ẹni lọ́kàn pé Àyìnlá ti wá kọrin jọ ìgbéyàwó yín.
Ẹ ṣeun o.
Àyìnlá, ń mọ̀ rí ọba o. O ṣé o, ọ̀rẹ́ mi, dákun jẹ́.
O ṣe o kó àìgbàgbé. Elédùn ò ní gbàgbé ìwọ náà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun o.
Ó dàbọ̀.
Mo ò bẹ́ẹ̀ ń sinmi.
Ẹ mọ́ bínú.
Àbí nǹkan kan bẹjú wo ẹ̀yin méjèèjì ni tẹ́ ẹ wá ń ṣe báyìí, tẹ́ ẹ ń ṣe báyìí, ẹ fẹ́ lura yín ni.
Olórí ibu ni. Wèrè ní í ṣe ló sì lára kọ́kọ́.
Ṣé òun ló ní kó o fi ara tiẹ̀ kó o jẹ́ gbígbẹ?
Ẹlẹgbígbẹ ìṣe ní ọ̀gá.
Wèrè kí ló ń sún òkè? O ò lálàáfíà ni. Ó gbèpè àjẹ́ ni.
Ẹ mọ́ bínú.
Bí ẹ bá ní làákàyè tẹ́ ẹ sì fetí sílẹ̀ dáadáa, ẹ rí i pé àwọn àlejò kan wá ń sìn, a sì sọ̀rọ̀. Bí làákàyè yín bá kún, ẹ dákun, kí ni ohun tí ẹ gbọ́ pé àjọ ń sọ?
Wọ́n láwọn fẹ́ sùn.
Òkú ìyá ìyá rẹ àbí?
Mo gbọ́ tó sọ.
Kí wọ́n sọ o.
Wọ́n ní ní àfẹ̀mọ́jú ọ̀la, wọ́n ní gbogbo wa pátá àti ẹ̀yin, wọ́n ní a gbọ́dọ̀ dé ilé àwọn kan fẹ́ ra ẹ̀bùn.
Ẹ̀bùn kan olóyè dé ni.
Ló bá tán, ẹ wò, mo gbọ́ o.
Kí wọ́n sọ o.
Mo gbọ́ pé wọ́n fẹ́ kówó fún yín, owó tó wá fẹ́ kó fún yín o, wọ́n ní kẹ́ ẹ kó fáwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ká sì mọ̀ ọ́ lọ́lé.
Nígbà tó ṣe pé ẹ bá wọn roko àbẹ́ ẹ bá wọn kọ ebè tí wọ́n fi kó lé ń lọ, ara yín ò yá rárá. Ihun tí àwọn tí wọ́n wá ìsìn tí wọ́n wá sọ ni pé wọ́n fẹ́ gbéṣẹ́ eré fún wa.
Elédùn àti.
Ọ̀rẹ́ mi, irú fàájì tá a ṣe lánàá ojú ẹ̀ máa pín aya mi. Fàájì ní agbára.
Mu ẹmu yóò tó jẹ́ pé èmi ní mọ̀ gbé ọ lọlé. Mo mú lójoojúmọ́ máa tá a bá ti mú tọ̀la, ó mu ẹmu débi pé o ò ní lè rìn mọ́.
Àmúyíra náà.
Bí ọ̀sẹ̀ yìí màá ti mọ̀ gbé ọ lọlé.
Àmútakìtì. Àmúṣubú gan yìí. Ẹmu da. Ẹmu da.
N ò lè sọ bí fẹ̀rẹ̀ ṣe máa ń pa mí.
Bọ́ ọba yìí ṣe
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ tuntun ìtàn gàlà àti mọ̀kọ́ lọ́ọ̀dẹ̀ mi.
Ẹmu ni.
Ẹmu lẹmu yín.
Ẹ ṣeun. Ẹ kú fàájì o. Ẹ máa wọlé o.
Ẹ̀yin arẹwà.
Dákun, agbe ẹmu mélòó ló tí ì mu tẹ́mu ti ń pa ọ́?
Ẹmu ò pa mí.
Sí èsì pa mọ́ ń pa ọ́ sá.
Lórí pé mo rọ obìnrin tó kọjá, mo dẹ̀ níta ló ń lọ tó lẹ́mu ń pa mí, ẹmu ò pa mí.
Ẹmu ń pa ọ́.
Gidi gan.
Ẹmu ò pa mí sẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mo bá wá pa ọ́, ọlọ́ọ̀ máa dé rẹwọ̀ ọmọ olóyè àgbà nínú ìlú wa yìí.
Kò sú mi o.
Wo ẹmu ń pa ọ́.
Adérẹwà nu. Adérẹwà kọ́, Adérìn òye ni.
Dalo.
Ó dáa náà, tó bá jẹ́ báwọn ni, èmi nífẹ̀ẹ́ Adérẹwà tó kọjá lọ yìí o.
Ń tọ́ sọnù.
Ìwà ń fọ́ pàpọ̀ ọ̀lọ́pọ̀ péjọ.
Mo nífẹ̀ẹ́ rẹ̀ o. Ẹ tó bá wá jẹ́ báwọn ni, ọ̀nà wo ni wọ́n ò gbégbà tí ó fi di tèmi, tí wọ́n ò fi mú balẹ̀? Torí mo gbọ́ wípé ọwọ́ rẹ̀ fẹ́ le díẹ̀.
Kí ló sọ?
Mo gbọ́ pé ọwọ́ rẹ̀ fẹ́ le díẹ̀ ni.
Ọwọ́ rẹ̀ fẹ́ le níwájú àwa wo? Níwájú àwọn onífàárì.
Ó sú mi o.
Kò ní yẹ.
Kò ní dáa fún.
Ewu ń tè
Kò ní dáa fún. Níwájú kí làwa náwó sínú ìlú ìtọ́wọ́ wa ò tó.
Ó sú mi o.
Ó káre.
Kò sí.
Wo bọ́ bá nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́, ìwọ sọ, kò sí tá a náwó sínú ìlú ìtọ́wọ́ wa ò tó.
Mo nífẹ̀ẹ́ rẹ̀ o. Mo nífẹ̀ẹ́ ọmọ tó kọjá lọ yìí o.
N tí mò ń rò ní pé mo mọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan, Àtọ̀kẹ́ ní orúkọ rẹ̀ ń jẹ́, òun láàrán sí i, tàbá sì ti rán sí i lọ́wọ́ kan.
Ló bá parí. Bó bá ilé bá sọ̀rọ̀, yóò gbọ́, yóò sì jẹ́ tèmi.
Yóò gbà.
Kódà yóò gbà.
N ó jọ yín lójú. Gbàdá ní kí ẹ lè mọ̀ pé gbogbo ẹmu tá a mú lọ́sẹ̀ yìí, èmi ni wọn ó sanwó ẹ̀. Tọmọ ìbá fi lè jẹ́ ti tèmi. Ẹ rò pé mò ń ṣeré.
Ọ̀rọ̀ ìta ọlọ́ra tó báyìí. Múrítàlá lọ fọ́ Múrítàlá Múrítàlá rè.
Ilẹ̀ owó ẹmu tá a mú lọ́sẹ̀ kan. Ó rè.
Ẹ ṣé o.
Tọ́ba wa jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn tó bá ń wá bí, ẹ máa fún wọn lẹ́mu ọ̀fẹ́ mu.
Ó ti dáa náà.
Èmi nínú owó mú sọ̀rọ̀.
Èmi náà mọ̀, mo mọ̀ yìí.
Níná níná.
Èmi nù.
Èmi ni mo pè ọ́.
Ẹ wo, ẹ wo, ẹ má
Tọ́ba wa rí bẹ́ẹ̀. Ọmọ yìí ti jẹ́ tiẹ̀.
Kò sí wàhálà.
Ó jẹ́ tiẹ̀.
Tó bá ìwà lè jẹun sí mi lórí, tó jẹun sí mi lórí tán pátápátá, wọn ò sanwó ẹmu oṣù kan. Ẹ rò pé wọn ò lè ṣe. Ẹ rò pé wọn ò lè ṣe. Ẹ rò pé wọn ò lè ṣe. Ẹ gbà.
Ìyẹlẹ́mu, ẹ má gbàgbé ẹmu tí wá o.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ wò yẹlẹ́mu. Àtàwọn tó bá ti wá, ẹ máa fún wọn lẹ́mu lọ́fẹ̀ẹ́. Ẹnìkan kò gbọdọ̀ sanwó ń bí fún
Àmútakìtì.
Kò sí wàhálà, n ò ní gbà.
Àbí kí n sanwó ọdún kan ni.
Yóò bí bèjì náà rẹ, yóò bí bẹ̀fà, yóò bí bẹ̀jọ. Ilé rẹ yóò gbó sí túútú.
Túútú.
Èyí sì mẹ́mu ẹ̀mí mi ó sì pín.
Ẹ̀mí rẹ yóò dúró sókè báyìí, yóò máa fò bí ọ̀pọ̀lọ́, yóò mọ̀ sí báyìí, yóò máa fò.
Ó yá.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí.
Àtọ́kẹ́, ó sì bóde àbí? Mo bọ́ ọ. Ṣáà dáhùn yóò ṣe máa kó lé kóta nù. Ìjọ ti ń lọ. Àbẹ́ẹ̀ rí nǹkan.
Kí ni ó máa ń ṣẹlẹ̀ fún mi gan?
Ti dáadáa, jẹ́ á lọ, jẹ́ á lọ, jẹ́ á lọ.
Ọ̀rẹ́ mi, má bínú. Báwo ni? Ṣé mo ra mi dà?
Ó múra dáadáa.
Adérẹwà ńkọ́?
Adérẹwà ò ní lè tẹ̀lé wa lọ o.
Kí ló dé?
Ó ní nǹkan pàtàkì tóun fẹ́ ṣe, ìdí nìyẹn tí ò ṣe lè tẹ̀lé wa lọ.
Ń wọ́n dáná já mọ́ ọ lọ.
Ó ga o. Òde ni ó dùn.
Ẹ fún wa níyàwó wa Muhammad láìbẹ̀ yìí o. Ọlọ́lá nílé wa tó fẹ́ darapọ̀ mọ́ o. Ẹ fún wa níyàwó wa Muhammad láìbẹ̀ yìí o. Ilé ọlá
nílẹ̀ aláwa ìyàwó òròdò mọ́ o.
Ẹ pé ẹ fún wa níyàwó wa Ọlọ́run láìbẹ̀ yìí o.
Omi ń bẹ lágbà láwa ìyàwó òròdò mọ́.
Ẹ màmá fún wa níyàwó wa Muhammad láìbẹ̀ yìí o.
Omi ń bẹ lágbà láwa ìyàwó òròdò mọ́ o.
Ẹ fún wa níyàwó wa o Muhammad láìbẹ̀ yìí o.
Omi ń bẹ lágbà láwa ìyàwó òròdò mọ́ o.
Màmá fún wa Orí ẹlẹ́gbẹ́ aláwa ìyàwó odò
Irú èyí la máa rí àní rí báyìí.
Àṣẹ, àṣẹ.
Lọ́mọge àti lọ́kùnrin tí ń bẹ ní àyín kọ́dún yìí ó tó kọjá lọ ẹ̀ẹ́rì ti yín mú.
Ẹ adún máa dán arẹwà lóbìnrin oge ni. Ìlàyé alára bí Ọlọ́run ọba wa ní jẹ́ kó kánjú kú. Kóríjà kó bọ́kùnrin àbíró ńlé ọkọ, kó o sì bóbìnrin àbíyè. Aya tàfà ìrèmọ̀gún ọmọ yóò yọ ọmọ wúkọ́ gbére bí erin fọn mogun fẹ́ gìrì bí òjò kù nìrè ìrè ló ti mí bọ̀ òkú ọkọ fún mi lọ́wọ́. Èmi náà níbà ọkọ ṣùgbọ́n wàá gbẹ̀dẹ̀ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ ọjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ ọkọ mọ́ tọlọ́kọ́ tálá dání ọmọ rò lọ́nà oko wọn pé èjì wà ń dé ti múrin jẹ́ bí ò sí tonírè wọn roko, kò sí tonírè wọn yẹ̀nà, kò sí tonírè wọn nífẹ̀ẹ́ rúgbódógbó síájú ẹrú onírè ní ọkọ̀ o ìwọ̀fà onírè wọn àrọ̀ gbàdà ọmọ bíbí onírè wọn rẹ̀ mú sékélé ẹ̀ mú sékélé ni rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ ọjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ ọkọ mọ́ tọlọ́kọ́ tálá dá máa rò lọ́nà oko wọn pé jí wà ń dé ti múrin jẹ́.
Ó ṣé o, yóò dáa fún ọ. Ẹ wò irú èyí la ó máa rí àní rí báyìí báyìí. Ẹ dákun, ẹ wojú rẹ̀ bó ṣe rí rekete. Ṣe rí pé ọmọ dáadáa la ní àlọ́mọ ìsáná. Ẹ dákun, sọ́sításìkò ṣé ń sí i?
Ẹ ṣí, ẹ ṣí, káwa mú ìyàwó wa lọ.
Ṣé lóòótọ́? Ṣé ń sí i?
Ẹ ṣí, ẹ ṣí.
Ṣé ń sí i?
Ẹ ṣí, ká máa mú ìyàwó wa lọ.
Ó dáa, ẹ ṣeun. Bó bá rí bẹ́ẹ̀, ẹ palẹ̀ láró dáadáa tí wọ́n mọ̀ pé àtọ́létọ̀ ní. Ẹ dákun, bọ́yà bọ́yà, mọ́jọ pẹ́, mọ́jọ pẹ́.
Pẹ́lẹ́ ọkọ ọdún bá wọn lọ, nbá borí bóun máa dìyàwó máa sì má mi lẹ́ngbẹ́ ilé ọkọ ya. Ẹlẹ́dàá ìyá mi sì mí lọ ilé ọkọ ya jàǹtà. Olóró ilé ọkọ ya o. Ẹlẹ́dàá ìyá mi sì mí lọ ilé ọkọ ya. Mọ̀ pé ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ọ lọ ilé ọkọ ya.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ọ lọ ilé ọkọ ya.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ọ lọ ilé ọkọ ya.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ọ lọ ilé ọkọ ya.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ọ lọ ilé ọkọ ya.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ọ lọ ilé ọkọ ya.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ọ lọ ilé ọkọ ya.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ọ lọ ilé ọkọ ya.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, yóò ṣeun yóò dà fún yín o. Yóò dùn kalẹ̀.
Àṣẹ.
Tó bẹ́sẹ̀ ní iṣẹ́ mo ṣe fẹ́ ṣe o. Ṣé ní ìsìn? Ẹ dákun, ẹ mọ̀ wò ó. Bóyá ìyá yín ni, bóyá òun kan. Ẹ mọ̀ wò ó, ẹ mọ̀ wò ó. Ó yá, kúnlẹ̀ síwájú ọkọ rẹ̀.
Ìgbà ìgbà kan ní lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ kò máa ní dọ̀jọ́ ẹkún o.
Kúnlẹ̀
Àti dá ọjọ́ ọjọ́ pé àti dá ìgbà ìgbà kò ní lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ kò máa ní.
Àti dá ọjọ́ ọjọ́ pé.
Ẹ ṣeun ọ̀rẹ́ mi. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Ìṣe tiyín náà jẹ́ o. Ẹ ṣeun o.
Òdòdó ẹyẹ mi yájọ pẹ̀kúrá kí n kéwì mi sí ẹ létí. Ìfẹ́ rẹ̀ lèmi fẹ́, fẹ́ mi pẹ̀láìní mi. Ìfẹ́ rẹ̀ lèmi fẹ́, má fi mí ṣe fàárí, má mi kan má fòyà, kí ìfẹ́ má di fàárí.
Àmọ́ Adérẹwà, èmi ló dé tí wọn ò rí ọ níbi ìgbéyàwó àná? Torí mo rí àwọn ọ̀rẹ́ rẹ̀, wọ́n sì níbi tá a bá ti rí ìgbín dandan ní ká rí karahun.
Mo mọ̀ bínú, mébí nǹkan kan ló ṣe pàtàkì tí mo ní kí n lọ yọjú sí, òun ló fà á tó fi rí mi lánàá.
Mo tiẹ̀ lérò pé bó bá wá tẹ́lẹ̀ ẹ á tún lè rí ibi yanjú ọ̀rọ̀ wa ni.
Ọ̀rọ̀ wo nù ú?
Ẹ̀sùn tí ayára gbàgbé nù, ọ̀rọ̀ fẹ́ mi rẹ náà ni.
Tó bá jẹ́ ìyún ni, mo ti gbà, àmọ́ ó wà ní sùúrù ni.
Pé o ti gbọ́ ohun tí mò ń sọ, n wàá ṣe sùúrù. Sùúrù bíi tìbò.
Ṣáà fún mi ní àsìkò díẹ̀.
Àsìkò díẹ̀, sùúrù gbà díẹ̀. Àtẹnímọ̀nì náà tátànà mànà, kò sábúrú, gbogbo ohun tó bá ní í ṣe pátápátá ni wọ́n ò ṣe. Adérẹwà.
Adérẹwà, níbo ló ń lọ?
Mebí ilé rẹ náà ni mò ń bọ̀.
Alátọ̀kẹ́ abìdí ìsàlẹ̀. Ẹ ṣé o ò rí mi ni?
Ojú kò dùn mí, ẹ pẹ̀lẹ́.
Ẹ Adérẹwà, n ó tún máa rí ọ.
Kò sí ìyọnu.
Ọ̀dà.
Ó dìgbà.
Ọ̀dà.
Ẹ dákun, ọwọ́ kí ló fi ń tọ́ mi? Èmi ló ń ṣe pẹ̀lú ọmọ alágbe lásán lásán.
Alátọ̀kẹ́, yóò pè lálágbe mọ́ o, àbùkù ọ̀rọ̀ gbáà ni.
Dákun, kí wàá ní?
Ṣáà má pè lálágbe mọ́.
Wo, ìwọ ló tiẹ̀ mọ̀, ó lọ́rọ̀ kan tèmi fẹ́ rí ẹ fún un. Ìkan lára àwọn onífàárì mà ní, ó lóun fẹ́ rí ẹ.
Dey by your side.
Bẹ́ẹ̀ ni.
Èwo nu wọn?
Èmi níná lowó ọmọ ìyá lọ́jà ni. Adérẹwà, ó ti pẹ́ tí ìjàpá mi ti ń pòrùgbẹ ìfẹ́, àmọ́ imú fìríǹdì ọ̀kẹ́ mi tó ṣe kán bó ni ò jẹ́ kó yá mi lára láti tẹ̀ wá bá ẹ sọ̀rọ̀.
Níná lowó, bóyá kó láyé mi dáadáa, nítorí pé ọ̀rẹ́ ò yé mi rárá.
Ó dà, jẹ́ ńlá kó yé ọ. Ohun tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni wípé mo fẹ́ kó o jẹ́ aya àfẹ́sọ́nà mi.
Kí n jẹ́ aya àfẹ́sọ́nà ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ni pọ̀n? Àbí kí nìkan tó lé inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Níná lowó, ọmọ ìyá lọ́jà kọnu ìfẹ́ sí ọ, kí wàá ní? O ò ṣáà àti ìnáwó ẹ̀sẹ̀ náà kankan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, o ò sì kéré láti ní.
Ibo ló fẹ́ kí n fi Àyìnlá Kéwì sí? Jọ sọ fún mi.
Àyìnlá Kéwì, Àyìnlá Kéwì bíi ti bó o, ó ṣàṣẹ bá ẹ sọ̀rọ̀ ni, o ò sì tí ì gbà fún.
Alátọ́kẹ́, gbẹ́nu rẹ sọ̀hún. Kí ló dé tó ṣe jẹ́ wípé o kì í fẹ́ gbọ́rọ̀ ọmọkùnrin akéwì yìí létí rárá? Ní kété tí Adérẹwà bá ti mẹ́nu bọ̀rọ̀ rẹ̀ báyìí, inú mọ́ ń bí ọ ni. Èmi ló dé, kí ló ṣe fún ọ?
Ẹ dákun torí Ọlọ́run o, Àyìnlá Kéwì ọ̀sẹ̀ mi o, àmọ́ ìsáà ní rírí ọlá ńlẹ̀ kí wá ní alágbe lásán lásán nìkan rẹ̀ wá lọ rè fẹ́.
Ìwọ ló mọ̀, Adérẹwà, má dorí jẹkújẹ Alátọ́kẹ́ yìí lóhùn o. Èyí tó bá ti wọ́n ni ó ṣe. Ó lè tóun ni. Àtọ́kẹ́, ṣé wàá fi wálẹ̀ ni? Ó yá fílẹ̀, bó ṣe máa ń ṣe ni, ó kú ti mọ̀ pé bó ṣe rí nìyẹn. Dákun, jẹ́ tètè lọ bá, àmọ́ o, èyí tó bá ti wọ́n ni ó ṣe o.
Ọkàn mi wá.
Ṣé ò ní dúró?
Òdòdó ẹyẹ mi, yájọ pẹ̀kúrá kí n kéwì mi sí.
Ṣẹ̀rẹ̀. Ṣẹ̀rẹ̀. Èrèlé. Èrèlé. Ẹrẹ́nà. Ẹrẹ́nà. Igbe. Igbe. Èbìbí. Èbìbí. Òkúdù. Òkúdù. Agẹmọ. Agẹmọ. Ògún. Ògún. Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wàrà. Ọ̀wàrà. Bèlú. Bèlú. Ọ̀pẹ. Ọ̀pẹ. Ṣẹ̀rẹ̀. Ṣẹ̀rẹ̀. Èrèlé. Èrèlé. Ẹrẹ́nà. Ẹrẹ́nà. Igbe. Igbe. Èbìbí. Èbìbí. Òkúdù. Òkúdù. Agẹmọ. Agẹmọ. Ògún. Ògún. Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wàrà. Ọ̀wàrà. Bèlú. Bèlú. Ọ̀pẹ. Ọ̀pẹ. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ta ló lè sọ nǹkan tí wọ́n ń pe oṣù karùn-ún? Dìde kó sọ fún wa.
Èbìbí.
Ẹ ṣá ní àtẹ́wọ́. Ta lórí rẹ̀ tún pé bí ọ̀gbẹ́ni ọba tó ṣẹ̀ dìde tó sọ̀rọ̀ tán yìí, kóun náà dìde kó sọ nǹkan tí wọ́n ń pe oṣù kẹta fún wa. Ẹ dìde, àǹtí iléèwé.
Ẹrẹ́nà.
Ẹ ṣá wọn látẹ́wọ́. Ẹ dákẹ́, ẹ rán àwọn olódo, àwọn náà máa jókòó sẹ́yìn. Ẹ dákẹ́. Ìyá dúdú.
Ṣé o lè sọ nǹkan tí wọ́n ń pe oṣù keje fún wa?
Agẹmọ.
Ẹ ṣe alátẹ̀wọ́. Dìde sókè. Ṣé o lè sọ orúkọ tí wọ́n ń pe oṣù kẹjọ fún mi?
Ògún.
Ẹ ṣe alátẹ̀wọ́. Bàbá kíláàsì, ẹ dìde. Ẹ fẹ́ mú ariwo tó bá wà mélòó? Ẹ dákẹ́. Bá kíláàsì, ó dá mi lójú gbogbo ìta tí ń sọ látàárọ̀ ó yé yín àbí kò yé yín? Mo fẹ́ kẹ́ ẹ sọ orúkọ tí wọ́n ń pe oṣù kìíní fún wa.
Ọ̀pẹ.
Fẹ́mu, Fẹ́mu, ẹ dákẹ́. Bá kíláàsì, ẹ kàn dàgbà ní ẹ dánú, ẹ mọ nǹkan kan rárá rárá. Bí mi ò bá ṣe é kà, bóyá kẹ́ ẹ padà sídìí àgbẹ̀. Ẹ jókòó. Ẹ jókòó. Ní báyìí, ẹ jẹ́ ká wá sọ di orin. Ṣẹ̀rẹ̀ èrèlé èrè náà. Ṣẹ̀rẹ̀ èrèlé náà. Igbe èbìbí ọ̀kúndùn. Igbe èbìbí ọ̀kúndùn. Agẹmọ ògún ọ̀wẹ́wẹ́. Agẹmọ ògún ọ̀wẹ́wẹ́. Àwọn ará bẹ́ẹ̀lú ọ̀pá. Ṣẹ̀rẹ̀ èrèlé èrè náà. Ṣẹ̀rẹ̀ èrèlé èrè náà. Igbe èbìbí òkúndùn. Igbe èbìbí òkúndùn. Ọdún àwẹ̀wẹ̀ ọ̀wàrà. Àràbẹ́lú ọ̀pẹ.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n fẹ́ ní tọkàn mi fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́.
Bó ṣe ń hun ẹ mọ́ òun ni wípé kó fi asín ṣe ọkọ, àmọ́ jìgbòkun òórùn ara ẹ̀ ò ní jẹ́. Bó ṣe ń hun èmi Adérẹwà ni wípé kí n fi ìwọ Àyìnlá ṣe adé orí mi, àmọ́.
Àmọ́ kí tún ni Adérẹwà? Lótìítọ́ tá a bá ní ká wo sùúrù tá à ń ṣe ká tó tu olú ọ̀rán, a ò ní fẹ́ sè lọ́bẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, olú ọ̀rán dùn lọ́bẹ̀, ìgbà rẹ̀ ni ò kọ̀kún kòkò. Adérẹwà, kì í ṣe pé wọn ò rí ẹja tó pọ̀ nínú ibú o, wọn kàn ní nǹkan tí mo rí ni kí n tó yan ìpìyà rẹ láàyò. Tó bá farabalẹ̀ wo ọjọ́ ọ̀la èmi rẹ, ó rí i pé ṣe ló dàbí òṣùpá tí ó tan ìmọ́lẹ̀ fún mi.
Ó tún máa rí ọ.
Adérẹwà, Adérẹwà, mo fẹ́ kó mọ̀ pé tí ò bá sí teyín, ẹnu á dòfìfo, àtàǹpàkò sí ọwọ́ dìlagbà. Bí ò bá wá sí tetí, ìṣe lórí máa dàbí àpólà igi. Mo fẹ́ kó mọ̀ pé ìfẹ́ rẹ ní pa mí kú lọ. Òtútù ìfẹ́ rẹ ti mú mi, agbami ìfẹ́ rẹ rèé, ó sì ti ń gbé mi lọ. Dákun gbà mí láàyè lókun àyà rẹ, kò jẹ́ kí n rí ibi dé sí.
Ṣóun lọkàn mi fẹ́.
Ìgbà náà ló mọ ìdí tó Olódùmarè fi dé mi rẹ̀ sílé ayé.
Ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ ń fẹ́, torí pé èmi mo mọ ohun tí mo rí. Ẹ jẹ́ kí n fẹ́ ẹni ọkàn mi fẹ́, torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ìfẹ́ tí mo ní, ẹ bá jẹ́ ń fẹ́ ẹni ọkàn mi fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n fẹ́ ní tọkàn mi fẹ́.
Báwo ni ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ Adérẹwà? Ìwọ tá a dẹ sómi, ó sáà ti pẹ́ lómi tó.
Lóòótọ́ ni ìwọ tá a dẹ sómi ti pẹ́ lómi tó, àmọ́ ní ẹja kan tí ń da búrú nínú ṣe tí ì jẹ́ kí ìwọ rẹ rí nǹkan gbé lómi.
Ẹja?
Bẹ́ẹ̀ni.
Ṣé nínú ìlú wa iná?
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Dákun, irú ẹja kẹja wo ló ń da alágbálúgbú omi rú? Ṣé ọ̀bọ̀kún ni àbí àrọ̀ gidigba lálẹ́ odò?
Ṣebí tó bá jọ́bọ̀kún ni mi ì bá jó, bó bá járọ̀ gidigba ni mi ì bá yọ̀, àmọ́ ìsínwẹ́rẹ́ ẹja tí ò tí tó jẹ ní ń darúrú omi láàmú.
Ìsínwẹ́rẹ́. Ó dà ta lolúwa rẹ̀ nínú ìlú yìí?
Ṣe báyìnlá alágbe ni tó pera rẹ̀ láyìnlá kéwì.
Láàkéwì.
Bẹ́ẹ̀ni, Àyìnlá Akéwì ni o.
Ẹ dákun, ṣé ajá Àyìnlá Akéwì ni ò jẹ́ kí Adérẹwà gbọ́ fèrè ọlọ́dẹ?
N lè parọ́ fún ọ, ajá Àyìnlá Akéwì ni ò jẹ́ kádéṣẹwà ọgbọ́n fèrè ọlọ́dẹ tèmi. Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ni mo fẹ́ ṣe báyìí? Jẹ́ńbẹ́tẹ́ mà ti gbọ́mọlé ń lọ.
Jẹ́ńbẹ́tẹ́.
Tí wọ́n bá ń sọ wípé gbogbo ẹranko kí gbogbo ẹranko wá sáré ìdíje, ṣé bọ̀ràn gbìn wá ni Àyìnlá Akéwì.
Ó ní nǹkan tẹ́mi ń rò ó.
Kí ni nǹkan tó rò?
Mọ̀ bọ́ńtà, mọ̀ bọ́ńtà, mọ̀ bọ́ńtà.
Gbomi ilẹ̀.
Nítorí ògiri létí, gbogbo aṣọ kọ́ làṣà lóòrùn. Torí ní tí mo fẹ́ sọ ni pé.
Ó dáa báwọn, ó dáa báwọn, ó dáa báwọn.
Ọ̀yà.
Ẹ jẹ́ máa sọ.
Ọ̀yà, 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 ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Ọpọlọ rí ò ní jọba.
Àṣẹ. Àyìnlá Akéwì lọ́dọ̀ àwọn fárí. Ṣe kíá.
Ẹ̀yin bọ̀.
Láyìnlá tá a máa ń fún ayé Àyìnlá ò ní dáa.
Àlá.
Ẹ̀dọ́ wọ́n ló máa gbé. Ẹ kú kọ́kú kọ́kú. Ìwà alágbè lásán lásán. Wọ́n lẹ́nu tó bá jà tán tó jẹ́ kó èèyàn tó yẹ kó máa fẹ́ nu bú yẹn. Sọ́wọ́ ìjẹ́ wọn pa, jẹ́ wọn, jẹ́ wọn pa, jẹ́ wọn pa. Kọ́kùkù kọ́kùkù kọ́kùkù.
Ojú rẹ̀, ojú rẹ̀, ojú rẹ̀, ojú rẹ̀, ojú rẹ̀ fẹ́ bàjẹ́. Ó sá lórí. Ojú rẹ̀ fẹ́ bàjẹ́. Ìwọ alágbè. Àyìnlá Akéwì, ìwọ òun bá wàá du obìnrin nínú ìlú yìí, wàláì àálù ọ̀pá ni olórí ibú olùsí.
Olórí ibú ọmọ àlè. Wọ́n jẹ́ ń sọ fún ọ tó torí pé Ọlọ́run ti fún ọ láǹfààní láti máa sọ̀rọ̀ bí àwa onífáàrí. Ìwọ náà fi wá kára rẹ kéèyàn wájú wa lọ fi wá ń bá a du obìnrin. Ìkìlọ̀ rèé o, tó o bá tún dẹ́rù eléyìí wò lásà, òfò tí ó sí ọ yóò ju èyí lọ. Wò ìjọ tó o bá tún dẹ́rù eléyìí wò lásà, òfò ló ṣe ní sẹ́nu ọ̀fọ̀.
bí ojú Ẹ̀wù ẹ fílẹ̀,
òfò kọ́ ni ó ṣe ọjọ́ tó bá ti dé wò.
Ikú ikú ló
Ẹ já lọ.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n fẹ́ ní tọkàn mi fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n bá lọ ẹni tọkàn mi bá lọ. Ṣòun lọkàn mi fẹ́. Ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ n fẹ́, torí pé èmi mo mọ̀ tí mo rí tọkàn mi fi. Ẹ jẹ́ kí n fẹ́ ẹni ọkàn mi fẹ́, torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ìfẹ́ tí mo ní ẹ bá jẹ́ ń fẹ́ ẹni ọkàn mi fẹ́.
Ìfẹ́ gbayì ó gbẹ̀yẹ, kò ṣeé má ní lórúkọ ẹ̀. Ìfẹ́ yìí ni ẹyẹlé ní tó fi bó nílé kú. Ìràwé nífẹ̀ẹ́ odò, ó bódò lọ. Tí ò bá wá sí tìfẹ́ tó perégedé láàrin ojú oró àtomi, ojú oró ò ní máa sunkún láìromi. Ṣẹ́yìn ò ṣàkíyèsí, tífẹ̀ẹ́ bá wà nílùú, ìlú á tùbà á tùṣẹ. Ṣe bí wọ́n ní ọmọlọ́mọ ló dùn rán níṣẹ́ dé tòròtòrò. Àmọ́ ìfẹ́ tí kà ní sọmọ ẹ̀ kò jẹ́ kó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń ní ìfẹ́ là kọjá òfin.
Ara mi kù mọ́ ṣọ.
Lóòótọ́ ni wípé ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ gbayì ó gbẹ̀yẹ. Afẹ́fẹ́ ìfẹ́ á máa fẹ́ lùyàn lọ́nà míì tí ò yé ni. Ọtí ìfẹ́ á máa pani kò.
Kò ń ṣe nípakúpa o. Ọtí ìfẹ́ á máa pani dáadáa. Ṣó yé yín? Nítorí lọ́jọ́ mi tẹ́ bá pàdé ẹlòmíì lọ́nà tó bá béèrè wípé kí ni ìfẹ́, ẹ máa jẹ́ kó yé wọn wípé ìfẹ́ á máa pani nípakúpa. Afẹ́fẹ́ ìfẹ́ á máa ràgàbòyàn. Nídìí èyí ni wípé gbogbo wa a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa. Ṣó ń yé? Kí ni mo sọ gbẹ̀yìn? Kí ló dé tẹ̀ ń ráhùn? Ẹ sọ sókè. Lákòótọ́, ìfẹ́ làkọjá òfin. Ṣó yé yín àbí kò yé yín? Ó yẹ pàtẹ́wọ́ fólùkọ́ yín.
Olùkọ́, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín.
Gbèdé kẹrin.
Ṣé lótìtọ́ ni wípé kò sí ìfẹ́ òtítọ́ tí kò ní ìtàn tirẹ̀?
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n fẹ́ ní tọkàn mi fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n bá lọ ẹni tọkàn mi bá lọ. Ṣòun lọkàn mi fẹ́. Ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ ń fẹ́, torí pé èmi mo mọ̀ tí mo rí.
Èèyàn kan wà nínú ìgbèkùn fẹ́ nítorí tí ojoojúmọ́ ló fi sunkún bí òṣìbàtà ṣe fi ojoojúmọ́ sunkún odò.
Torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò
Ó dàbọ̀. Àyìnlá Akéwì ni pé kí n máa kí yín. Ó dàbọ̀.
Ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ ń fẹ́, torí pé èmi mo mọ̀ tí mo rí. Ẹ jẹ́ kí n fẹ́ ẹni ọkàn mi fẹ́, torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o.
Mo níta ló ń kí. Ẹ wo bó ṣe ṣe mú gbòòrò bí ìdodo ẹ̀fọn níwọ ayé mi o. Ìwọ ọmọ pé mo kò bàrà mo yá bàrà onítàn níbi tí ó yà sí ni, torí bẹ́ẹ̀ èèyàn bá níbi tí ó yà sí wọ́n kóra wọn pẹ̀ kí ni. Mo máa mọ̀ dúró síbí dè ọ́ ni. Ìwọ ọmọ ẹni ìbájọ ni àbáyọ, mo sì jìyà lórí ìwọ ọmọ yìí. Kódà wọ́n jẹun alátájọ́ kó mọ̀ rẹ kí mọ̀ ń gbọ́ná pé ọmọ kan rán dandan ọmọ máa ń ṣàǹfààní kan tí ò níran. Béèyàn bá tiẹ̀ jọ̀pọ̀ lọ yóò jẹ́ tó lẹ́yìn. Ẹ dákun, kí náà porúkọ rẹ̀? Wọ́n ní Àyìnlá, Àyìnlá Akéwì, Àyìnlá Akéwì, Àyìnlá Alágbé. Pẹ̀lú bó ṣe dáa tó yìí, àwọn èèyàn gidi bọ́ sọ̀rọ̀, ó ṣe tí kún ọ̀gbọ́n. Ó wá já Àyìnlá Akéwì kì í ṣèṣojú mi. Ọ̀dà bọ́ ọ bá rò pé ọ fẹ́ pèrò tiẹ̀ kó dójú tì mí, èmi náà sì tẹ́rù ara mi pa. Sọ wá rí mọ́ gbọ́ báyìí o, bí mo ṣe ń sọ ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé. Ẹ níná lowó ti wá rí mi o. Níná lowó ọmọ rẹ bí yan ó ti wá rí mi, ó sì mọ̀ pẹ́ẹ́nu òfò èédú yànmùyànmù. Bẹ́ẹ̀ ni èmi pẹ̀lú rẹ ti sọ̀rọ̀, a sì ti forí ìkòkò sọ́ọ́dún. Sórí bí n bá tún ilé kọ́fìrí ìwọ pẹ̀lú Àyìnlá Akéwì, kódà kó yọ sí ọ lójú àlá lásán, ó wá pè ọ́ lójú àlá kí n tó sọjú ayé o, gbọ́kàn pè ọ́ lójú àlá, ó wá dá a lóhùn, kélé ó gbé ọ.
Àmọ́ ẹ bá mi ẹ wo.
Ọ sì mọ̀ mí o, ọmọ mi o, pẹ̀bínú mi ò dáa, wọ́n jọ ọ́ lójú níwọ̀ níwọ̀ ó bójú mi jẹ́ ìwọ níná lówó ń bọ̀.
Bá mi, ẹ wo ibi tó ní kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé o. Iná lowó kọ̀, níná nọjà ni.
Adérẹwà, Adérẹwà, ṣé bí wọn náà mọ ìpè lẹ́yìn Ọlọ́run ẹni òbí ẹni ló tún kù, a sì gbọ́dọ̀ máa múnú wọn dùn torí tí ọmọ tí àwa náà bá bí báyìí múnú àwa náà dùn. Mi ò sì fẹ́ kó gbàgbé wípé ọmọ tí òbí bá ń bá wí tó bá ń warùkì, irú ọmọ ẹbẹ́ ṣetán láti parun lójijì. Àwa kò ní parun láṣẹ Elédùmarè. Ṣé o rí àwọn àgbà tó rí yẹn, ohun tí wọ́n bá rí ní orí ìjókòó Bí ọmọdé bá gorí igi, ó lè má rí o. Ohun tí gbogbo òbí sì ń gbà ládùúrà ni wípé kí ọmọ àwọn bọ́ sílé ọlá.
Ó mà ga o, àwọn ìpòrò yìí lọ́wọ́ ẹ̀ ó mà láàárọ̀ nù. Ilé ọlá, ilé ọlá kún fún ìyọnu, wàhálà àti ìdààmú. Òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn ó sàn ju ká máa fojoojúmọ́ jẹ dìé lọ láì ní ìfọ̀kànbalẹ̀. Lótìtọ́ òbí ẹni lòbí ẹni, àmọ́ ayé tí wọ́n lajú ju ká máa fọmọ fọ́kọ lọ. Tó bá ní ohun tó wù ní kó yọjú, tóun tó ń dá jáde, ejò tóun tó dò bá wà wù ní kọ́. Ọ̀rẹ́ mi, alátiṣe ló máa mà ti ṣe ara ẹ̀ o. Ohun tó bá ti wù ẹ́ ni o ṣe, kò kí ń ṣe ọmọdé mọ́.
O ṣé ọ̀rẹ́ mi, kò sí ìyọnu, alátiṣe mi á mọ ohun tó máa ṣe.
Lẹ́mọ̀ lòwò dúró lọ́mọ ajíbọ̀sìn lówù owó òdúró ọmọ ajífe pín ṣeré ọmọ kíkan ti múdùrú fọ́hún ọmọ ẹ̀sìn òbọ́jọ́ alẹ́ ẹ̀sìn òwò ẹ̀sìn òwúrọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àtẹ̀ tí ń bẹ ní ìtẹ́lẹ̀ ẹ̀sìn owó oníṣèkà bẹ́ẹ̀ lẹ̀ kúkú ní ránró àwí mẹ́nu kúrò ló jẹ́ tẹ̀yìn tí lábẹ́rẹ́ ìjọ pẹ̀lẹ́ òdúró ọmọ àṣòro gbìmọ̀ ọmọ òtòpòrò tí bẹ́ẹ̀ lòwú òdùrú ọmọ ayéye òtòpòrò rójú ẹni fà á ẹni fà ó mọ̀ fò òtòpòrò èèyàn tó fà á kò mọ̀ fojú rewo ni ọmọ ìyá òtòpòrò ló sì máa fò òtòpòrò ṣubúṣubú ńlá lùlù òtòpòrò òtòpòrò ni ó mọ jíjọ àìní ṣubú ọmọ asunkún gbadé ní ọmọ asọ̀rọ̀ gbòye.
Àìlè kí lélẹ́yìí.
Níná lowó.
Adérẹwà, mo fẹ́ rí ọ.
Ó yá, Àyìnlá pàṣẹ fún jà lọ.
Adérẹwà, ẹ̀ ń máa rí ẹ tó bá jọjọ́ rẹ̀.
Àyìnlá, bíbí mi àti ẹjọ́ ń takùrọ̀sọ ń bì báyìí, bó bá fẹ́ rí mi, òun bá fẹ́ wí ni o wí.
N lè mọ̀ sọ̀rọ̀ lójú ọmọ àlè yìí. Wàá mọ̀ lọ, Àyìnlá, wàá mọ̀ lọ.
Ó náà pàṣẹ fún jà lọ.
Ẹgbẹ́ ta la jáńjó tó ń gbà mọ̀ náà.
Kò lè lọ.
Adérẹwà, ń mọ̀ rí ọ.
Ẹ bọ́ bẹ́ẹ̀rẹ̀ bọ́ ta.
Kò lè lọ bí kọ́kọ́.
Àyìnlá, Àyìnlá, wọ́n pọ̀ o.
Kò lè lọ bí kọ́kọ́.
Ọ̀yá, ọ̀yá.
Ẹ òun náà fi kọ́ gbà.
Ó yá gbé.
Ọtí bá. Adérẹwà, ìwọ ni o gbé, ìwọ ló gbà. Ìwọ ló gbà.
Olórí ibùdó ti pààyàn o.
Kèsè mi. Gbé. Òun ló fi nǹkan gbà kèsè mi. Òun ni.
Ó lọ gbé.
Òun kí ni pa?
Ó ti pa o.
Kèsè mi, òun ló fi nǹkan gbà. Kèmẹ́ mi, òun mà ló fi nǹkan gbà.
Àdúrà lọ pa. Gbogbo ìlú Àyìnlá ti pààyàn o. Àyìnlá ti bàtà Adérẹwà jẹ́ o.
Òun ló gbà o. Kèsè mi o, ìwọ ló fi nǹkan gbà.
Let me shift your womb a bit.
Yìí ṣe wá lè báyìí.
Ìrẹ̀ lọ́kàn mi yàn, oh my class of babe, I will sing the love song. Ọkàn mi wá, òdòdó ẹ̀yẹ mi.
Ọ̀kẹ́, ṣó o lọ iléèwé ni?
Iléèwé bíi bò ó? Sọ́ọ̀nì pé ó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Wàá ní pò gbọ́ pé ara olùkọ́ wọ ò yá, ṣèbọ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ sáà ni.
Mi ò gbọ́ nǹkan kan o. Kódà ẹ̀gbọ́n mi ò sọ kankan létí mi rárá rárá.
Àìsàn tó ń ṣe wọ́n, àìsàn òun kò sẹ́ni tí ò mọ̀ nínú àbá yìí, kódà nínú ìlú yìí. Àìsàn òun, wọ́n ní ẹni tó bá wọ́n sàn, fẹ̀mí rẹ̀mí ló gbọ́dọ̀ ṣe. Ẹni ó gbọ́dọ̀ fẹ̀mí ara rẹ̀ lẹ̀ fún wọn.
Fẹ̀mí rẹ̀mí?
Bẹ́ẹ̀ ni, fẹ̀mí rẹ̀mí.
Ta ló wá fẹ́ fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ fún wọn?
Nǹkan tí ò yé mi gangan nù.
Mo dénú igbó. Àwọn ọ̀rẹ́ mi
Kódà ó lágbára ju bá a ṣe rò lọ.
Kí wàá lè rò ọkàn tiẹ̀?
Ṣe ọ̀rẹ́ mi, mo ń rò bí mo ṣe máa gbégbèsè lórí ẹ̀ náà ni, àbí n sáà lè máa wò báyìí.
Irú ìgbésẹ̀ wo gan-an ló fẹ́ gbé gan-an náà?
Wúwúwú, fi gbésẹ̀ lẹ̀, ìgbésẹ̀ yòówù tí ò bá jẹ́, ó fẹ́ gbé gbésẹ̀ láti ṣe kíni? Tiẹ̀ ta títí ẹ̀ ò bá wá burú pẹ̀lú bá a ṣe jó ní fàárí nínú ìlú yìí tá a jẹ́ gbajúgbajà tí gbogbo ìlú mọ̀ tí wọ́n ṣe sáàkì fún wa, ó wá lọ fẹ́ lọ fi ẹ̀mí ara rẹ lélẹ̀ fún Tadérẹwà.
Bẹ́ẹ̀ ni, èmi kò kọ̀ láti fi ẹ̀mí mi lélẹ̀ fún ẹ, nítorí pé wọn ò ṣe ìlérí fún pé kò ní sí ìpèníjà nínú ìrìn àjò tèmi rẹ̀, àmọ́ mo ṣèlérí fún wípé màá dúró tì í, Nígbàkigbà tó bá wà nínú ìbànújẹ́, kódà bó bá yí kòkòrò sí, ìfẹ́ ẹyẹlé lèmi ṣetán láti bá a lò, torí mo mọ̀ pé obìnrin láyé. Màá dúró tì í nígbà òjò, nígbà ẹ̀rùn, màá dúró tì í bí ìgbín tí ń dúró tì kára.
Tiẹ̀ burú. Ṣé ń gbọ́rọ̀ burúkú ń gbòòrò ẹni? Ṣé o fẹ́ torí obìnrin kan kú? Àbí torí obìnrin ló fi ń dá wákàtí sì ń dún mọ̀ràn ìmọ̀ràn lẹ́nu rẹ báyìí? Ṣé ìwọ ti gbàgbé ní pé tọ́pẹ́ kan bá torí obìnrin kú, ẹgbẹẹgbẹ̀rún obìnrin ni ó gorí sàárè rẹ̀ kọjá, wọ́n tún wá sí tọ́ sí pé olùsì alákọ̀rí ọmọ lọ.
A ó fowó jẹ́ kinní kan ó dá ọ lójú, èèyàn ò lè torí kòkòrò inú oyin kó foyín lẹ̀ jẹ̀ǹbọ̀ ọbẹ̀. Ká tó rósùn méjì yóò ṣèjàbó pẹ̀lẹ́ lómi, ìyàwó alárinrin sì ni ó jẹ́. Wo má wàá jẹ́ parọ́ tán o, n ò nítorí pọ̀ jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Kódà bí wọ́n bá pè mí, n ó lọ.
Léyìí tó túmọ̀ sí wípé nítorí òkèlè ẹ̀bà kan ni mọ̀ngúrú tèmi ṣe ń fojú winá. Ní nǹkan tí mo jìṣẹ́ jìyà fún, ọmọ ẹlòmíì ló máa wá fi jẹ.
Kódà àjẹpọ́nnu lágídí ni, torí ọbẹ̀ ọlọ́bẹ̀ yọ̀tọ̀ mi báyìí ni mò ń ṣe lẹ́nu.
Àjẹlábọ́ pẹ̀lú.
Kò kàn mí. Tó bá jẹ́ wípé ohun tí mo yàn ní kẹ́ni tó ṣe wàhálà ọbẹ̀ mi ó má rí ọbẹ̀ jẹ. Mo gba kámù nítorí kò sí àǹfààní fún wíwà láyé mi tí Adérẹwà tó jẹ́ ìmọ́lẹ̀ ayé mi tó sì wà nínú òkùnkùn. Tó òun ni ìmọ̀rin òṣùpá ayé mi, bẹ́ẹ̀ sì rí òun náà tún lè gbogbo ìhà mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo ṣetán láti ṣe ohunkóhun fún un.
Nítorí ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ Adérẹwà àfẹ́wọ̀ mọ̀ wọn mọ̀ ọ́ lẹ́yìn làkébì tí mo wá sọ́dọ̀ àwọn oníbàárà mi wá mọ̀ tó ti gbà. Bọ́kùnrin kan bá torí obìnrin kan kú, igbó obìnrin yóò gbórí ìsàlẹ̀. Ọmọ ló lẹ̀ dára ó fi lọ́dọ̀ ó fi lẹ̀ fún ọ.
Ó ga o, inú mi dẹ̀ dùn lẹ́nu. Àbó rí ni gbogbo ọjà mi ni mo tà tán.
Inú mi dùn, ayọ̀ mi kún.
Ọlọ́run máa ṣeun o.
Pátá ajébugbàjẹ.
Ajébugbàjẹ o. Àná báyìí yìí mi ò tiẹ̀ rí nǹkan kan tà. Èní yìí ó dùn. Máa lọ ṣe ọbẹ̀ ẹlẹ́gùsí tó kí dáadáa sí má délé.
Àfi kájé máa wá ọ̀rẹ́ mi.
Ó ga
ọ̀rẹ́ mi.
Nǹkan ṣẹlẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀?
Wo, wọ́n mà ní pé Àyìnlá Akéwì wọ́n ló fẹ́ fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ torí obìnrin.
Àyìnlá Kéwì wo?
Kan náà tó wá ṣeré fún wa nígbà ìjọ ìgbéyàwó wa.
Àyìnlá Kéwì, ọmọkùnrin tó síngbọnlẹ̀ o. Ó fẹ́ fẹ̀mí ara rẹ̀ lélẹ̀ nítorí obìnrin.
Ó fẹ́ para rẹ̀ dànù. Èyí tó wá dùn mí jù ń bẹ̀, bó ṣe rẹwà tó, bó ṣe sígbọnlẹ̀ tó, ó kàn ṣe fẹ́ kú dànù.
Ṣé kò ní ìyá ni?
Bẹ́ẹ̀ là ń bi ni èmi náà mọ̀ o, àbí bó o ní? Ṣé wọ́n mọ̀?
Kọ́nà ṣàṣàánú wa jẹ́ àwọn
Ilé tó lọ, Ọlọ́run kúkú ṣàánú wa.
Ẹ kú ìwọ wọn ferí sọ kankan. Ẹni ṣe bá rí kàrí hẹ̀rí ya. Èdùmàrè káhárà sí wàgbájọ náà, ìyá jẹ́ ń gbọ́mọ̀ wò yẹn bá rí ìtàn mọ́. Ẹni ẹlẹ́wà, ẹni ẹlẹ́wà yẹn.
Ẹ kúlé o.
Káàbọ̀, kájí bugbájẹ.
A dúpẹ́.
Àmọ́ pẹ́ díẹ̀ o.
Baálé mi.
Káàbọ̀ pẹ̀lẹ́, ó rẹra àbí?
Mo a dúpẹ́ ajébugbájẹ. Ọkọ mi, mo mà gbọ́ tuntun lénìí.
Ṣé ò sí?
Wọ́n ní Àyìnlá fẹ́ parẹ́ nítorí obìnrin.
Àyìnlá? Àyìnlá èwo?
Àyìnlá kéwì tó kéwì fún Tàfọ́ rẹ̀ níjọ́ ìgbéyàwó ẹ̀.
Ó fẹ́ parẹ́.
Wọ́n ní ọmọbìnrin rẹ̀ kan wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Wọ́n ní ẹni tó bá gbé ètùtù fún nínú kúkú nínú yíyẹ ìkan máa ṣẹlẹ̀ ńbẹ̀. Àyìnlá dẹ̀ lòun máa gbé tutù.
Kí nìyẹn ṣe wá kàn wá báyìí? Ló ṣe bóun ló lẹ̀mí ara ẹ̀ kó parẹ́ ẹ̀. Nítorí pọ̀rọ̀ gidi ló fẹ́ sọ ni.
Ṣé pẹ̀lú gbogbo ohun tí mo sọ sílẹ̀ yìí, nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Ọjà sálà ní òkiri lọ, ìròyìn ẹlẹ́jẹ̀ ló mú wálé. Èwo ń tèmi pẹ̀lú Àyìnlá fẹ́ parẹ́. Ìyẹn tó yìí náà tó ṣẹ̀.
Ìwọ ló mọ̀.
Kó o múra sí i. Obìnrin ó yẹ̀yẹ́ àfi kó máa gbàròyìn gbéròyìn kiri ni. Yàrá ní kiri la. Wọ́n pẹ̀ gan mọ́, wọ́n pẹ̀ gan mọ́, jàǹjọ́ ẹ̀ lẹ́nu.
Àwọn ọ̀rẹ́ mi ń gbẹ̀rẹ̀.
Ṣé wà bá àwọn ọkùnrin tí mo ní kọ́ lọ lè mú wá tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ rẹ níbẹ̀lẹ̀?
Bàbá, bá a ṣe ń bi ní mọ̀nú. Wọ́n ní ìtànà kí lójú mi ò tó, ó lójú òun tó díẹ̀ ń tọ̀bọ̀, ìwọ̀nba tójú mi tó rèé o. Eléyìí náà nìkan la rí tó dùn sí pọ́n.
Yìí nìkan. Èmi lọ́kọ̀ rẹ̀ ti dé rí. Àyìnlá. Báwo ni tí ọkùnrin eléyìí ti bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí?
Ẹ mọ̀ ṣeun, ẹ̀gbọ́n rẹ̀ ní o.
Ẹ̀gbọ́n tiẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ó sì ti ṣàlàyé gbogbo tí bẹ́lẹ̀ fún oṣù lónìí faramọ́?
Bàbá, ẹ máa gbà mí ra mi kalẹ̀. Mo ti bá a sọ títí kò gbọ́ ni. Mi ṣáà ní gé orí ẹ̀ kalẹ̀ kí n gbórí mi sí i. Ó ṣáà ní dandan àfikún obìnrin lòun fẹ́ kú. Àbí ayé wa dà?
Àyìnlá, wá tẹ́tí inú rẹ kọ́ máa gbọ́ mi. Olóṣè tán láti gbọ́ tútù.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo wàhálà tó bá tẹ̀yìn rẹ̀ bóde ẹ̀mí rẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Adágbàdá. Ìyá Àyìnlá, wọ́n dìde ńlẹ̀. Lè ṣíà ṣíà máa dé ṣíà.
Adérẹwà. Adérẹwà.
Ah, sí òsì mọ̀dáràn. Ah, àbí mọ̀ ńlá là ni.
Bàbá Adérẹwà òkúkú sùn wọ́n rọ̀ kú ọ. Ìdí òye yín ni wọ́n wà fi yé yín nì nígbà tó náà wá ṣe kínní náà ni.
Bàbá, nítorí ọ̀rọ̀ bàbá mi, ó ní nǹkan kan tó ń wù mí lọ́kàn tí mo fẹ́ ṣe, tí bàbá mi sì sọ fún mi pé mi ò gbọ́dọ̀ ṣe. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ wípé wọ́n ní kí sòbíà tó dégbò?
Olùkàbí báyìí láàmú kẹ́ẹ̀sì. Ẹni ó rí mi pa. Mo gbọ́.
Ẹni tó wù mí lọ́kàn gbọ̀ngàn tó yẹ kí n fẹ́ bàbá mi ní pẹ́pẹ́ sí o, nítorí kò lówó, nítorí kò lọ́lá, àwọn ò fẹ́ kí n fẹ́. Díẹ̀ gbọ̀ngàn ilé tí mo ṣe wá.
Sórí ṣé ìwà tá a wá wá ní ìṣe? Ọ̀fẹ́ kí n fọ́ mẹ́rẹ̀ ni àbí bọ́ọ̀lù ṣe fẹ́ ká èsì?
Bàbá, mo ro gbogbo ẹ̀ pátápátá, òun ni mo fi wá já sí ibi ọgbọ́n tí mo fẹ́ lọ yìí. Mo rò wípé bóyá tí n bá dọ́dọ̀ yín, bóyá ẹ lè bá mi ṣe kí àìsàn tó ń ṣe mí nígbà èwe mi kó tún padà wá ṣe mí. Àìsàn tó ń ṣe mí nígbà èwe mi nígbà yẹn.
Adérẹwà ṣe sùúrù wọn àgbọ̀ ayé dáadáa ni ọkọ̀ tó wí.
Ẹ bàbá, ohun tí mò ń gbìyànjú láti sọ fún yín ni wípé àìsàn tó máa ń ṣe mí nígbà èwe mi.
Nígbà tá à ń bẹ léwe, àìsàn tó gbé ọṣẹ́ náà gbà náà. Kí wọ́n fi ṣe lára padà. Mọ́dé ìmọ̀dé wò ó. Mọ́dé wò léwu o. Ó ṣe kí ni? Má fi dí ọ̀dà máa ṣe ọmọdé yìí. Àgbà sórí gbogbo bẹ́ẹ̀ tí wí bó ti fọ̀ lọ́nà gbogbo rẹ̀ báyìí pátá ló yé mi. Ọ̀dà wọ́n ní bọ́rọ̀ bá kọ̀ kẹ̀kẹ́ bá kọ̀ lọ́wọ́ níbìkan àgbẹ̀kà sórí ìtọ́ṣe àìsàn tó ṣe ọ́ náà ní padà wà ṣẹlẹ̀. Àwárí ó pin rárá ni o. Sọ̀rọ̀ mi yí ẹ. Ó pin rárá bí ẹni táìsàn ń gbé dùbúlẹ̀. Bá a bá pin rárá báyìí àwọn òbí rẹ̀ mọ̀ ṣálẹ́jẹ̀ Lẹ́jẹ̀ káàkiri tí wọ́n èso náà mílẹ̀ wọ́n sì wá ṣe ìwòsàn lábàdá.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá.
Orí àkàkì ọbẹ̀ màṣí. Ó ní ṣubú dànù kórókótó ayé wà nínú fún ẹgbẹ́ bẹ́ẹ̀. Sórí bá a ti gbèrò bẹ́ẹ̀ elédùn ọba fọwọ́ sí ọ̀ká ẹ̀ láyé.
Orí mi ẹlẹ́dàá mi.
Ṣé wá lójú ayé ní ìsìn àbọ̀ rí? Pé gbogbo nǹkan tó bá dá láyé ìkọ́ni wúrà. Aláfilá àfilá ọlọ́fẹ́ ọmọ ọlọ́rọ̀. Ọmọ àpá ìfẹ́ lọ́kọ́ gbogbo dájú. Sọ́rọ̀ mi yá, o ò rí ní ìsìn, mo ti rí ìwọ fúnra rẹ lójú ayé rẹ bẹ́ẹ̀ àbọ̀ rí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Ṣé ẹ rọ̀rọ̀ tèmi? Àìmọ̀kan ló sòsì kà mí. Ẹ tí mo sì tún wá ṣe ń kà náà, òun kàn tó wá kọ bí ara sí. Àmọ́ bó ṣe wá wà yìí, ń gbẹ́ kòtò ìgbẹ́.
Ẹni tó kọ́nù rẹ̀ àdá lápá.
Ẹ ó ti wá yé mi báyìí. Tó wá rí Àyìnlá o, àtòkú àtàyè Adérẹwà mo fi fún ọ báyìí.
Lọ́bàjẹ́.
Àtòkú àtàyè rẹ̀ ìwọ lọ ní báyìí.
Lọ́bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ pẹ́ bí olúgbógbó ti gbó, ẹ pẹ́ bí olúgbógbó ti gbó, ẹ bá kọ ẹ bá bọ̀, kódà ẹ kì í wà lẹ́yìn.
Inú mi dùn gan-an
Ọmọ nu.
Torí mo ẹni bí ọkàn mi
Ọmọ nu.
Ìjùmọ̀dá rẹ̀ sàbẹ́lẹ̀ pọ̀pọ̀ o. Ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́ wọ́n bọ́ ẹjẹ́ tí mo gbọ́ lọ.
Yóò yẹ òní yẹlẹ̀.
Bí wọ́n ti ní ẹ máa wulẹ̀ wẹ́wà mọ́ bẹ́lẹ̀ pọ̀pọ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n fẹ́ ní tọkàn mi fẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ẹ jẹ́ kí n bá lọ ẹni tọkàn mi bá lọ. Ṣóun lọkàn mi fẹ́. Ìyá mi ẹ dákun, ẹ jẹ́ n fẹ́ torí pé èmi mo mọ̀ tí mo rí. Ẹ jẹ́ kí n fẹ́ ẹni ọkàn mi fẹ́ torí pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ìfẹ́ tí mo ní ẹ bá jẹ́ ń fẹ́ ẹni ọkàn mi fẹ́.